TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
Crown Prince Ajírọ́bàtán Àkànjí ọmọ Akínbámi, ọmọọba ilé Olúbàdàn ládé Ọ̀yọ́ ní Ìbàdàn, Ọ̀yọ́ State. Ẹ orí ọ̀fẹ́ ńlá ńlá ló jẹ́ pé lẹ́ni mo wà láàyè, tẹ́yin náà wà láàyè tẹ́ ń gbọ́. Yes, èmi ni Satguru Maharaji àsìkò yìí. Ẹni náà tí ibikíbi tẹ́ bá wà, bóyá ní odò ni o, nílẹ̀ ni o, tàbí ní sámà ni o. Nígbàkigbà tẹ́ bá pè tí oore ọ̀fẹ́ ẹlẹ́dàá Ọlọ́run Elédùmarè yóò bá ẹni nì láti jẹ́ kó bọ́ sínú ìṣòro. Báwo ni mo ṣe di Satguru Maharaji? Ọ̀rọ̀ ńlá ni. Ọjọ́ ní tí máa kúrò nílẹ̀ wa ńbí, 19 naira níbẹ̀ lọ́wọ́ mi tí mo lọ sí Europe. Mo kọ́kọ́ bọ́lẹ̀ ní Switzerland. 19 naira tó wà lọ́wọ́ mi yẹn, màá tí mo máa ṣe ó di 47 Swiss dollars. Bí ṣe bẹ̀rẹ̀ ayé nìyẹn, 1947, ọdún tí wọ́n bí wa nù, ogúnjọ́ oṣù kejìlá 1947, ọjọ́ tí ọ̀sán dòru, ọjọ́ yìí ni wọ́n bí mi láì mọ̀ pé nǹkan rere ló bọ́ tó bọ́lẹ̀ sí ọmọ aráyé, ẹ̀mí wọn ló sọ̀kalẹ̀. So bó ṣe jẹ́ ni mo kí yín o pẹ̀lú ayọ̀ tí mo fi ń kí yín, tẹ́ ń gbọ́ mi, ire ni tí yín máa jẹ́ o. Tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn ó yíra padà. Láti ọjọ́ kìíní ni wọ́n ti ń sọ pé bàbá kan ń bọ̀, bàbá aláàánú, bàbá onífẹ̀ẹ́, bàbá ìtura, bàbá tí ń tọ́jú àwọn ọmọdé, tó ń tọ́jú àgbà, tó ń ṣe kíni, tó ń jẹ́ kí inú èèyàn máa dùn. Bàbá rẹ̀ náà ló dé Maharaji, tó òyìnbó ní Maharaji, Satguru Maharaji. Ẹ bẹ́ẹ̀ ni mo sọ nígbà rẹ̀, tó pé wọ́n rí pé mo lè dà nǹkan rú nítorí àwọn ẹ̀mí burúkú ni. Gbogbo wàhálà tí èèyàn dúdú ti ṣe láti ìjọ yìí, wọ́n fẹ́ dàrú mọ́ ọ lọ́wọ́. Tí wọ́n sọ pé à pẹ̀lú àwọn ọmọ aráyé, à ṣe mọ́tò, à ṣe kẹ̀kẹ́, à ṣe báírò, a kàn jókòó, a kàn ń jẹ ni, a kàn ń mu ni. So wọ́n fẹ́ sọ wá di oko tí wọ́n máa lọ kó gbogbo nǹkan tí wọ́n fi ṣe kíni yìí. Ní ẹlẹ́dàá ti dìde pé à, rárá o, ẹ máa lọ sọ fún wọn pé ẹ̀yin ni àkọ́bí Ọlọ́run. Àwọn àbúrò yín ò bá gbọ́, wọn gbọdọ̀ máa tú yín jẹ. So iṣẹ́ yẹn là bá wa. So lénìí, à ń try láti mọ̀ pé káwọn èèyàn wá mọ̀ pé Maharaji ní orúkọ mímọ́ tó ti wà ní ìwáṣẹ̀. Nínú orúkọ ẹ̀ la dá Ògún, Ọya, Òkìjà, Támúná, Ọ̀sẹ̀tùtù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So tí máa dé báyìí, nǹkan burúkú ò lè ṣẹlẹ̀ ni mo fi sọ pé nígbà ni mo rí pé àwọn Halloween, àwọn àjẹ́ ayé, wọ́n fẹ́ ṣe meeting ní on the 12 June. Mo fi kọ́ sí 11 tàbí 13, 14 or 17. Ah, wọ́n ní ó ti dé o, Joseph mi ló dé. Èyí ṣe Joseph, ọmọ Akínbámi ni mí, Maharaji. Wọn ò gbọ́, nǹkan mi ló ṣẹlẹ̀. Ìgbà tó wá yá, yes, ló di pé gbogbo ohun tó ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀. Ní eléyìí tó ń bọ̀ yìí, a ti mọ ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, èwo lèèyàn bímọ mẹ́wàá tó ń tì wọ́n sí títì, kán lọ máa ṣe kíni. Ẹni yẹn kàwé tán kò rí iṣẹ́ ṣe. Ẹ wo àwọn dókítà wa tó ń lọ ìlú òyìnbó, tó ń lọ fọ òkú, tó ń lọ gbálẹ̀. Ó ṣe bẹ́ẹ̀ rí. Bí mo ṣí tọ́lẹ̀tì yẹn báyìí, òórùn yẹn ń fò mí. Ó ní, "Ha, ìwọ Ọlọ́run, kí ló tiẹ̀ tì mí wá sí ìlú òyìnbó?" Àmọ́ nígbà tí knowledge délẹ̀, mi ò ṣe é mọ́. So lénìí, ó fẹ́ sọ wípé ara tù wá. A fẹ́ yọ òkúta kúrò nínú ráìsì torí pé Ọlárewájú ó ti dé. Ọlárewájú ti dé. So mo fẹ́ kí Nàìjíríà kó fọkàn balẹ̀.
A fẹ́ kógun ogun bá ṣẹlẹ̀, a ní lójú tí nǹkan kan mọ́. Tógun bá lọ ṣẹlẹ̀, gbogbo wàhálà wa ó ti dásán. Mo fi dè wọ́n mọ́lẹ̀. Gbogbo wọn mo dè wọ́n mọ́lẹ̀. Ká máa kígbe ni, ká máa gbó mọ́ra wa. Àmọ́ a ní lógun torí ogun Biafra tó ṣẹlẹ̀, Yorùbá ò tí ì lè bọ́nú ẹ̀. Gàmbàrí, Ìgbò, Ṣẹ̀kírì, gbogbo wa. Ṣé rí, ẹ má jẹ́ á sọ̀rọ̀ ogun o. Àwọn òyìnbó ti múra ọjà ogun. Tó jẹ́ pé tẹ́ bá wo tí wọ́n fi da Iraq rú, tí bọ́ǹbù yóò ṣẹlẹ̀ bá gbé tí ó wúlé lọ bí 150 feet under. So a ní change ẹ̀. Ṣẹ gbọ́, a wá ṣe kí ni? A mú wọn dúró ní gbogbo àwọn ọlọ́tẹ̀ ẹni, a mú wọn ní kọ̀ọ̀kan, a kọ́ wọn ọgbọ́n àti ṣe dáadáa, kó má ṣe bímọ. Àìmọ̀fá làwọn òkè. Ọjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ká máa wòkè, ká dijú nú àdúrà, ká tó lajú, nǹkan ti ṣẹlẹ̀. Mo mọ̀ pé bí ọdún 2 bí 3 sẹ́yìn ní ọ̀rọ̀ land grabber tí wọ́n ṣe kí ni tí wọ́n ṣubú, torí wọn ò mọ̀ pé ìmọ́lẹ̀ ni Màrájì. Lẹ́ni gbogbo wọn land grabber, àwọn náà ní armed robber o, ẹ má gbàgbé, torí kò sí ìyàtọ̀ náà méjèèjì. Ilẹ̀ wa ń bí a ti mú gbogbo wọn. Ìgbà tó di pé àwọn ọlọ́pàá ń wá wọn, ọlọ́pàá ń wá wọn, àdírẹ́sì wọn motor park ni wọ́n fi sí. Ṣé èèyàn ń gbé ní motor park ni? Ìgbà tó yá gbogbo wọn náà ti kú kọ̀ọ̀kan. Wọ́n ti lọ, Àtẹ́rẹ́ ti lọ, Ọlágòkè, Tìmíyù, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn náà ti lọ. So lénìí a ti fẹ́ fọ̀rọ̀ wọn tó pinlẹ̀ wọn torí tẹ́lẹ̀, kìlómítà 10 la wà. Àmọ́ níwájú wájú ilẹ̀ wa ń bẹ̀ igbó ni torí àti ilẹ̀ develop torí ẹ̀yin gan tẹ̀ náà kẹ́ ẹ náwó sí i. Ẹ̀ ń sá pé ẹ má lọ gúrú, ẹ má lọ gúrú. Níta dé gbélé yìí ni tí ṣèṣe wà lórí. Tó jẹ́ pé kẹ́yìn náà kẹ́ lọ́wọ́ sí i. So tí wọ́n bá ti já mọ́tò ní mọ́tò bí wọ́n wá sá wọnú igbó nì, gbogbo èèyàn máa rò pé Màrájì village ló ti ń ṣẹlẹ̀. Nísìnyí tá a ti gba gbogbo ibẹ̀ yẹn, ẹ bá wò ó láti bí ọdún bí 4, 3, kò sí irú nǹkan bẹ́ẹ̀ mọ́. Àfi Lagos Ìbàdàn expressway tó ń bá ń bọ̀ láti Lagos. Ẹ̀hẹn. So a fẹ́ káwọn èèyàn wa náà kí wọ́n lo orúkọ mímọ́ yìí. Kó lè bá mọ̀ pé nínú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti ń jáde. Funfun pé kí ni mímọ́ ni, mímọ́ ni Màrájì. So mo fẹ́ kẹ́ ẹ lórúkọ Màrájì bí kí tẹ́ wà. So jagunjalè, jagunjalè, armed robber. Ó kàn yẹ pé a fi àsìkò ibẹ̀ ìjọba ìpínlẹ̀ wa ní Ọ̀yọ́, pàápàá local government. Wọ́n yé máa talẹ̀ fún àwọn Boko Haram o. Torí ó dàbí pé tí èèyàn bá ti ń lọ sékòó tó bá kó lápò ọ̀tún bẹ́ẹ̀ ni, àwọn tí ń bẹ ń bẹ́ẹ̀ ni, tí nǹkan bá sọnù bí ọ̀sẹ̀ tó kọjá, oṣù tó kọjá, wọ́n gbé pumping machine wá tí ń bẹ ní ẹ̀gbẹ́ tó súnmọ́ ibi tá à ń wí yìí. À ń wádìí díẹ̀díẹ̀. But a rí pé tẹ́lẹ̀ tí nǹkan bá sọnù tí a bá lọ bẹ̀bẹ̀ la máa ń rí wọn. A dẹ̀ mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣẹlẹ̀ ní Ifẹ̀, ó ṣẹlẹ̀ ní àwọn ìlú mi tó jẹ́ pé tí wọ́n bá ti kójọ níbi kan bẹ́ẹ̀ yẹn, wọ́n ní àwọn ni ó, kò sẹ́ni tó lè dé bẹ̀ àbí tí aráàlú bá dìde. Ọ̀yọ́ dẹ̀ ni Ọ̀yọ́ kì í jà, Ọ̀yọ́ kì í bínú, àmọ́ tí wọ́n bá fọwọ́ mú Ọ̀yọ́ mú, Ọ̀yọ́ ó sọ̀rọ̀. So ká fọgbọ́n náà wo ibẹ̀ yẹn, torí ibẹ̀ ni wọ́n fẹ́ sọ di ọjà kò yára, torí kò dáa. Láti ìgbà tí wọ́n ti dé bẹ̀ yẹn ni ó di pé àwọn kan ní experience pé wọ́n ń já wọn lólè ní iwájú lọ́hùn. Rárá, ẹ rí, wọ́n ní odò tó bá gbàgbé orísun rẹ̀ yóò gbẹ ni. Ọjọ́ tí wọ́n gbé ọ̀rọ̀ ẹ̀sìn wọlé nìkan ti dàrú. Pé àwọn ẹlẹ́sìn ni wọ́n ń gbà síjọba, wọ́n á dẹ̀ fowó tì í. So tẹ bá rí wọn ta yẹn, wọ́n ní à, ẹlẹ́sìn ni mo ti ní mílíọ̀n, mo ti ra káà, mo ra mọ́tò. Wọn ò fún ọ láyè láti bá Ọlọ́run tiẹ̀ sọ̀rọ̀. Wọn ò fún ọ láyè láti bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Ó wá di pé kí ni, o ní oríṣiríṣi resources ńlé, Ọmọ tó ń dá tí wọ́n jẹ yó, àmọ́ a lè ṣe píìnì, a ṣe lè rédíò, a ṣe lè ṣe káà, tó pé wọ́n jókòó lé wa rí. Òyìnbó ní perpetual spiritual slavery. So ìyẹn ló fà á tó jẹ́ pé lénìí, àwa ni àkọ́bí Ọlọ́run, torí pé láàrin yín ni wọ́n gbé Màrájì dìde o. Ẹ lọ sí Amẹ́ríkà, China, Russia, anywhere, kò sí ẹnì kankan tó ní ẹ pé omi kíbi yóò dá yín lóhùn. Ó yẹ kí ẹ máa jó báyìí ni. Ẹ lọ wá fọ́tò Màrájì sí yàrá, kò sí ní tẹ́ fẹ́ tẹ́ ò rí. So lénìí ẹ lè ní irú ẹ̀mí bí kí rògbòdìyàn tún máa ṣẹlẹ̀. Èyí tó ń ṣẹlẹ̀, wọ́n ṣe ọ̀rọ̀ àfọwọ́fà ni. Now, nígbà tí wọ́n sọ pé àwọn làwọn dáa jù, tó pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, àwọn làwọn dáa jù, tó pé àwọn pọ̀ níbì kan báyìí báyìí, kò sí tó burú bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ní, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ló fi jẹ́ pé àwọn ẹni bí ni tó ń bẹ̀rẹ̀ sí sọ̀sọkísọ. Ẹnìkan, politician kan tó ń pè ní Àtíkù, ó ní, North ò gbọdọ̀ dìbò fún ẹni Ìgbò, ẹni kíni, ẹni Yorùbá, ó ti ṣubú nìyẹn. Torí pé àwọn sọ pé one Nigeria. Bẹ́ẹ̀ ni, èwo ni one Nigeria? Ṣé one Nigeria? Ẹ mọ̀ tá a ṣe ni. Nílẹ̀ wa ńbí, àwa la kọ́ wọn bọ́n ṣe wọṣọ. Bẹ́ẹ̀ ni, àwa la kọ́ wọn bọ́n ṣe ṣèjọba. Àwa la gbé wọn sí, torí pé kí ni, ọmọ ẹ̀ṣọ́ ni wá, pacesetter ni wá, ọmọ Ọlọ́run ni wá. Àwọn ò sọ pé ká máa kú lọ sọ́lọ́run nìkan rárá. Ẹni lọ ló bọ̀, níbo ló ń lọ? Ẹ lọ wá nílẹ̀ Yorùbá, pàápàá nílùú Ìbàdàn ní 60, 50, ẹ lè rí obituary less than 250 years, 150 years, kí ló kù? Nígbà tí wọ́n gbẹ̀sìn sódì ni. Àwọn ò lẹ́sìn, ìwà lẹwà, ìwà lẹ̀sìn. So kò gbọdọ̀ sígbò, ẹ má bẹ̀rù. Ẹ sọ fún àwọn ọmọ yín tí ń bẹ ńbí wípé kí wọ́n lọ sọ́dọ̀ Màrájì kó gba ìmọ̀. Bẹ́ẹ̀ bí wọ́n bá tiẹ̀ lè wá, kó mú fọ́tò Màrájì, kó bá mi sọ̀rọ̀ pé Màrájì kó má bàa ní, màá sọ wọ́n di millionaire. Tó bá tiẹ̀ ti gba ìmọ̀, ó ti di millionaire. Tó yóò ní àṣẹ sí àwọn koríko, àwọn ewéko, àwọn nǹkan tí ń bẹ nílẹ̀, àwọn igi, láti mọ bó ṣe máa transform ẹ̀ sí gbogbo nǹkan mèremère tí òyìnbó fi ń tú wa jẹ. Torí tí wọ́n sọ ní golden age ni tó fi ń lọ lọ́wọ́ báyìí, pé golden age ni àsìkò tí ẹni wúrà ni máa dé, tó bá dé, nǹkan ó rọrùn, ara tù ni. So ó má ní bẹ̀rù. Ìrẹ́ tó ń bẹ lọ́hùn, ṣé o fẹ́ sọ fẹ́ padà wá sílé pẹ̀lú mọ́tò kan ni? Pé kó padà sílé pẹ̀lú ẹgbẹẹgbẹ̀rún kíni billion dollar all currency. Mo lè ṣe é, mo ti ń ṣe fáwọn kan bí, torí tó bá ka Bíbélì, ka Kùránì, wọ́n sọ nípa ẹni nì, tó bá dé, ara tù ni, àlàáfíà ó wọlé. So kán fọkàn balẹ̀, kò sí wàhálà. Alhaji will take care. Ọmọ pé bàbá rẹ̀ tó ń sọ ní ìwé John pé ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ nínú àwọ̀ èèyàn, ó ti dé. Dánwò ló bí ọ̀kẹ́rẹ́. Ṣé ibi iṣẹ́ ni wọ́n yọ ẹ́ lẹ́nu? Gúrú ẹni ẹ̀ náà, bó ló ṣe gúrú ẹ̀? Máa sọ. Tàbí ìyàwó ní ọ̀rọ̀ ọmọ bí ní kó gúrú ẹ̀. Tàbí chairman ẹ ò ṣe dáa, ó gúrú ẹ̀. Bí senator ẹ ní ò ṣe dáa, ó gúrú ẹ̀, ò ní jẹ́ kó lọ ṣubú. Rárá, torí pé tí èèyàn bá ti lè tàn mọ́lẹ̀, nǹkan á yàtọ̀. Now, ẹni tó jẹ́ pé family ẹni mẹ́ta mẹ́rin ń kú lọ́dọọdún, mo fẹ́ kó gúrú òkú tí ò ní wá má kò ní ya ilé yín. Ẹni tó jẹ́ pé òun sùn o, wọ́n wá ń tẹ̀ mí mọ́lẹ̀, wọ́n ń press mi mọ́lẹ̀. Ìyẹn wà gúrú ẹ̀ ni. Now, ẹni tó jẹ́ pé ó ní spiritual wife or spiritual husband, wà gúrú ẹ̀ ni. Mo tajà mi mọ ibi tí owó ní lọ, ó gbé báwo ló ṣe gúrú kó tó sùn. Ó pe Màrájì, Màrájì, Màrájì ní ẹgbẹẹgbẹ̀rún. Wàá fi fọ́tò Màrájì bí eléyìí ni ẹ fi sí abẹ́ ìrọ̀rí. Kò sí tó burú. Ẹ rí gbogbo spiritual battles yín, ẹ win ẹ̀, ibẹ̀ la mọ̀. Màá wá mú yín lọ ibi tí ẹrù yín wà. Bẹ́ẹ̀ nítorí gbogbo wa kì í ṣe pé ọjọ́ kan la sọ̀kalẹ̀ sí Nàìjíríà. Ẹ̀mí yẹn ni a wá pàdé, ẹ dẹ̀ ti pàdé mi báyìí. Ìyà ò dẹ̀ lè jẹ yín, ẹ ní wá tì, ẹ ní ṣe tì. Kò sí ní àtijẹ àti mú yín, Ẹlẹ́dàá ò ní fi wọ́n yín lórúkọ Màrájì. Ayọ̀ ni ó jẹ́ ọdún ẹ̀mí ìṣe gbogbo ohun tí ó lè jẹ́ pé oṣù tó ń bọ̀, màá fẹ́ mọ̀ pé ohun tí mo sọ Ṣé ẹ fi ṣiṣẹ́, ṣé ẹ lò ó? Mo ní gúrú ẹ̀, ó gúrú ẹ̀ ni. Tó bá ti gúrú ẹ̀ dáadáa ni ó lọ. Àmọ́ ó fẹ́ pàdùn Màrájì, ẹ ò ní máa rorò kírò, ò ní máa robi síyàn, ò ní máa báyàn jà. Bẹ́ẹ̀ ni, ó máa pe Màrájì ni. Títí tí ìgbà tó bá ti mọ́ra ó parí. Ṣé mọ̀ tí èèyàn bá ń gun kẹ̀kẹ́ yóò máa ṣubú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àmọ́ tó bá ti máa gùn, kò ní dì máa wẹ́wẹ́ àti ẹ̀mí mímọ́ ni. Èyí tó kúrò láyé tó ń dá wàhálà lẹ́nu ni pé orúkọ Ọlọ́run ni Màrájì, kì í ṣe God, kì í ṣe Allah, kì í ṣe Elohim. Yà, ẹ wo ohun tó ti dálẹ̀ tí wọ́n para wọn káàkiri. Mo dé o láti gbà yín là. Ayọ̀ ni ó jẹ́ o, a máa rí aláyọ̀.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.